Platforms wa tó kù ní kíákíá jáde kí a lè jọ gbọ́ voice note yẹn. Voice note yẹn is just 20 minutes. After that voice note, I end the broadcast yẹn. So that is the reason why tí a ṣe tún sáré wá pé kí màá ti yín kí a jọ gbọ́ that particular voice note. So mò ń bọ̀ lẹ́ẹ̀kan sí, mo tí set àwọn platforms wa tó kù tán. Gbogbo ìgbà náà láti sọ pé kò sí ọ̀nà àbáyọ kankan àfi kí a exit Nigeria. That is the only solution. So any other person tó bá ń sọ fún yín pé ọ̀nà àbáyọ míì wà, ẹ sọ fún wọn pé irọ́ ni. So a máa gbọ́ voice note yẹn nísìn, àwa ṣe kí ni àfi dára wa lẹ́kọ̀ọ́. After that voice note, we will then end the broadcast. So ẹ jẹ́ kí a kọ́kọ́ play orin àsíá wa náà gẹ́gẹ́ bí a ṣe ṣe ní orí ìkànnì wa. So we play our anthem, we listen to the voice note and we end the broadcast. It's not a full broadcast, it's just a voice note tó wá látọ̀dọ̀ ìkan náà bàbá wa tí wọ́n fi ṣọwọ́ sí wa, tó dẹ̀ ní ká bá wọn play sí orí platform wa kí gbogbo ọmọ Yorùbá náà lè gbọ́. So that is the purpose of the program. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. So a máa gbé VN yẹn wọlé nísìn in just about few minutes. Ẹ fún wa ní just few minutes kí a fi gbé voice note yẹn jáde lẹ́ẹ̀kan sí. Yorùbá Nation, no going back. Yorùbá Nation for life.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé má sì bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan tómìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
So yẹ ká sáré gbọ́ voice note yẹn. Like I said, after that voice note, a máa end broadcast yẹn. Bàbá wa ló fi ránṣẹ́ sí wa pé ká bá wọn play lórí platform wa. Ẹ jẹ́ ká jọ gbọ́n tó sọ.
Ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ tí ẹ wà ní orígun mẹ́rin ìlú tá ń pè ní Location 419, mo pe àkọlé ọ̀rọ̀ tí àárọ̀ ní "Ẹ dìde, ẹ gbáradì." Kí ni mo pè? Ẹ dìde, ẹ gbáradì. That is, get ready and be prepared. Get ready and be prepared. You don't have time to sleep. The Fulanis are not sleeping. Òní ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ 18 nínú oṣù kẹrin 2025.
Today is Friday, April 18, 2025. Ẹ̀rí kó tó jọ́ mẹ́ta kan, mo kí yín, gbogbo yín pátá, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ọmọ mi, ẹ̀yin àbúrò mi lọ́tùn lósì, lọ́kùnrin lóbìnrin ní orígun mẹ́rin àgbáyé. Àjíǹde ara máa jẹ́ fún yín o. Ìtẹ̀síwájú yóò máa jẹ́ tiyín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé. Gbogbo ìdáwọ́lé yín kò ní já sásán. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, Professor Banji Akíntóyè, bàbá, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú iṣẹ́ takuntakun. Kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run Ọba Olódùmarè, kò ní rẹ̀ yín. Ẹ ní kábàámọ̀ ìgbésẹ̀ tẹ́ ń gbé wọ̀nyí. Tayọ̀tayọ̀ lẹ́ fi gba Yorùbá Nation fún wa. Ẹ gbó, ẹ tọ́. Ọlọ́run lo Mósè tó fi kọ́ ọmọ Ísírẹ́lì kúrò nílẹ̀ Egypt. Bẹ́ẹ̀ lọ́lọ́run ti ṣe yín láti àtètè kọ́ ṣe iṣẹ́ tọ́lọ́run fi dá yín sí nìyẹn. Bẹ́ẹ̀ ni ẹ ní ṣìṣe o. Mo tún wá ta kété, mo lọ sí ọ̀dọ̀ Ìgbòho Òòṣà. Ìgbòho, mo kan sára sí ẹ o, ọmọ ìyá mi, ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, gẹ́gẹ́ bí Bùnmi Làwà ṣe máa ń sọ, ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. O ṣé o, o ṣé o, kú gbìyànjú. Agbára náà kò ní rẹ̀ ẹ́ o, kò ní ṣubú dànù, kò ní kú ní rèwerèwe, ò ní pàdánù aya, ò ní pàdánù ọmọ. Àṣeyọrí máa jẹ́ tiẹ̀. Agbára náà wọ gbogbo wa lájọ máa délẹ̀ lérí àti ẹ̀ ti débẹ̀, ká kàn gbà lókù, ká gba nǹkan wa padà. Kò sí ìgbà ṣẹ̀ṣẹ̀ ń lọ ilẹ̀ ìlérí kankan, ilẹ̀ ìlérí la wà yìí. Agbára Ọlọ́run kò ní ṣẹ̀yìn ẹ o, a ní fi pìtàn lẹ́yìn ẹ̀ tó ti gbọ́. Iṣẹ́ ọmọ ìyá mi náà tún máa kà sí ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó gbọ́? Kò ṣe bá mi kí àwọn ìyàwó ẹ̀ àtàwọn ọmọ yẹn, ọmọ alálùbáríkà lọ́nà, because ìwọ fúnra rẹ, ọmọ alálùbáríkà ni ẹ láti ìpilẹ̀ṣẹ̀ wa. Àkàndá ènìyàn ni ẹ́. Àkàndá ẹ̀ má dá àwọn tó sọ pé Ìgbòho lọ sí school kò ṣe. Bá ń bèèrè lọ́wọ́ wọn, ṣé Muhammad lọ sí school? Ànábì Muhammadu, school mélòó ló kà? Primary school mélòó ló lọ? Secondary school? Ṣé Jésù lọ sí school? Mò ń béèrè, ṣé Solomon lọ sí school? Ṣé David nínú Bíbélì lọ sí school? Ṣé Joshua lọ sí school? Gbogbo àwọn tọ́lọ́run bá ti yàn, wọ́n ti lọ sí school Ọlọ́run. Òun ìdí tí ààbò Ọlọ́run máa fi ń wà lórí wọn nìyẹn. Ìwọ ti lọ sí school Ọlọ́run, Ọlọ́run ló pè ẹ́. Ọlọ́run ló pè ẹ́, ló sì ṣe ẹ́, ló ṣe ẹ́ ló ṣe ẹ́, ó gbádé lé ẹ lórí, ìyẹn ló fi jẹ́ Adéníyì, Adéyẹmọ, Adé, ọmọ aládé ni ẹ́. O kì í ṣe ẹgbẹ́ professor tó lọ sí school. O kì í ṣe ẹgbẹ́ àwọn doctors, o kì í ṣe ẹgbẹ́ lawyer. Nǹkan tí wọ́n ń ṣe, kò sí doctor tó lè láyà gbangba kó ló ń ṣe. Kò sí bàbá ńlá ẹ náà tán bí ire tó lè láyà tó máa sọ pé ohun tí Ìgbòho ṣe ní 2021, 2020, 21, 22 yẹn, òun fẹ́ ṣe. Kò sí bàbá ńlá ẹ, torí pé Ọlọ́run ò dá wọn fún wọn, ò gbéṣẹ́ yẹn lé wọn lọ́wọ́. So má dá àwọn òpònú yẹn, òpònú aláìlérò gbogbo àti tó bá ń sọ̀rọ̀ sí àti wo àti bàbá Akíntóyè. Focus on what you are doing. Don't be discouraged, ọmọ ìyá mi. Èmi wà lẹ́yìn ẹ digbí, ordinary human being mi o, ṣùgbọ́n mo mọ̀ pé wàá ṣàṣeyọrí. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi, back to the issue at stake. Ẹ̀rí ìgbà tí mo sọ, mo ní get ready and be prepared. Ẹ̀rí àsìkò tá a wà kì í ṣe àsìkò oorun rárá. These people, àwọn Fúlàní, wọ́n ti plan pé ọdún yìí gangan, 2025 yìí, wọ́n gbọ́dọ̀ parí iṣẹ́ Nàìjíríà. They must finish it and get it by all means. Mo sọ fún yín gbà kan, I think it was January, sometime January, bóyá 16 or so, tí mo gbé fídíò kan, audio kan jáde, tí mo ní what I saw is terrible and catastrophic and deadly, very destructive or something, tí mo ní mo rí àwọn èèyàn tán tú sínú igbó, tí ìlú ti dàrú, gbogbo ìlú ti, àwọn èèyàn sá lọ, wọ́n sá, ìlú fẹ́ẹ́ dahoro. Ṣé nǹkan ló ń ṣẹlẹ̀ sí? Is it not what is happening in Plateau, Benue, Taraba and so on? Ẹ̀yin èèyàn, ṣe tún gbọ́ ti Òtùpùrùkù, Òtùpùrùkù àbí Òtùpùrùkù, mi ò mọ ibi tí yẹn wà. Bóyá Plateau ni o, bóyá Benue ni o, bóyá Kogi or Kwara, kò sáà ń kì í ṣe ilẹ̀ Yorùbá. Àwọn yẹn ti wọlé síbẹ̀, Fúlàní ti wọlé síbẹ̀ lóru. Tán pariwo síta, àwọn èèyàn ti pa wọ́n, "Ẹ gbà wá, ẹ má bọ̀." Ẹ ṣe rí, ẹ má máa pariwo "Ẹ gbà wá" mọ́. Fúlàní ọwọ́ méjì náà níbi tiyín. Èèyàn wá bá yín lé yín. Gbogbo nǹkan tẹ́ ẹ ní lẹ́ máa fi defend ara yín. I have told you guys, ẹ má pariwo, ẹ need the video, we don't need all this. Àtijọ́ tẹ́ ti ń ṣe fídíò, ṣé federal government ṣó wá ràn yín lọ́wọ́? Ṣé state government yín, ṣé governor ṣó dìde?
Gómìnà wo lẹ rí tó sọ̀rọ̀ lẹ Yorùbá àti gbàdá tí ń pààyàn, tí wọ́n pààyàn ní Ondo State rẹpẹtẹ, Ọ̀yọ́ State and so on, and the onslaught has increased. You can't continue to make noise. Ṣé ẹ̀yin ò ní ọpọlọ ní ẹ̀yin wọ̀nyí? Ṣé a máa sọ pé Fúlàní gbọ́n jù wá lọ ni? Wọ́n ti intensify effort wọn láti grab gbogbo ilẹ̀ wa. Àwọn gómìnà wa, àwọn yẹn ò tiẹ̀ ní tiẹ̀ rò pé wọ́n tiẹ̀, they don't care about you guys. Ẹ wo orú Ṣèyí Mákindé is talking about 2027, ó fẹ́ jẹ president níbi tí Bọ́lá Ahmed Tinubu wà. Ẹ rí i pé àwọn eléyìí, Ondo á ní ọ̀dà, they are ọ̀dà, àwọn Ọ̀yọ́ á ní ọ̀dẹ̀. Ṣé ọ̀dẹ̀ kọ́ làwọn eléyìí? Ẹ wo nǹkan tí man Kumasi yẹn, Kumasi Metropolitan Authority, ẹni tó dàbí minister in charge, àwọn yẹn gómìnà wọn tó pa tó give order pé from May 1, gbogbo màálù tán bá rí nígboro Kumasi tó ń bẹ̀ tó ń pípa ni wọ́n máa pa gbogbo wọn. Wọ́n á dẹ̀ gbé wọn, á kó ẹran wọn, wọ́n fi ṣe oúnjẹ fún àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n. Kò sí bàbá ńlá ẹni tó lè yẹ. President of Ghana, John Mahama, ó fọwọ́ sí. The past president, Nana Akufo-Addo, ó fọwọ́ sí. Ibi nìkan ni gọ́gọ́ president wa ó kàn jọkùn kò lóko ndí is what whom I would call òkúbọ̀. Àwọn òkúbọ̀ gan tó ń lágbára. President ó lọ jókòó sí France, iná ń jó nínú ìlú ẹ̀, ó wá ń pàṣẹ fún governor of Plateau State pé kó wá nǹkan ṣe sí. Ṣé Plateau State governor ni commander in chief? Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi gbọ́rọ̀, ẹ yẹ̀ wò. Tinubu, kí ló ń ṣe ní France? Ṣé France náà ti dìbò fún ẹni? Àbí irú èèyàn wo lẹ́yìn yìí? Adójútì ni ó tiẹ̀ pé rẹ lọ. Anyway, mo máa kó kì í ṣọmọ Yorùbá. Èmi ò lè wà nípò ẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Even one year, ilẹ̀ Yorùbá mọ ìyàtọ̀. Gbogbo Nàìjíríà mọ̀ pé yes, ọmọ Yorùbá gidi ni mí. Oyè ọdún tí IBB ló ń bẹ̀, ó múlùú ẹ̀, ó tún ṣe, ó ṣe everything sílùú ẹ̀. Gbogbo ìgbà tó wà lẹ́kọ̀ọ́, ò ṣe nǹkan kan. Ẹ̀kan ń kọ́wó sápò, ẹ̀ ń pawó sápò. Ó tún ti débẹ̀ sí 2 years down the line, nothing, nothing. We can't feel your presence. Now you are a president in absentia. I'm ashamed. This is not good enough. It's not good at all. It is enough. Then ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má gbẹ́kẹ̀lé àwọn gómìnà yìí o. Wọn ò ní ṣe nǹkan kan fún yín o. They will not, wọn ò ní wúkọ̀. Gbogbo wọn, they are looking for 20. Èyí tó máa lọ second term ẹ̀ tán sìn, ó fẹ́ lọ fún senate. Eléyìí tó fẹ́ lọ sí fún presidential ticket, ìyẹn Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State. Ṣé ẹ pé wọn ò rí ti yín rò rárá? Wọ́n dẹ̀ ní Fúlàní ti gba gbogbo Ìbàdàn tán. Ṣèyí Mákindé ò máa sọ̀rọ̀. Lẹ́yìn ọjọ́ 3 wọn ló sọ̀rọ̀ nípa ṣẹ̀ríà nǹkan tí kò sí, nítorí pé ó fẹ́ fa ojú àwọn Muslim mọ́ra. Ṣèyí Mákindé ó lè di president of Nigeria. Kúkú tètè já. Don't waste your money. Spend the rest of your time, the little months tó ní láti fi túnlẹ̀ Ọ̀yọ́ ṣe. Uproot this Fulani out of your domain. Ẹ wò tí kí ló lóun jẹ́ tó Ondo State náà ṣe tó lóun, kí ló lóun jẹ́ náà? Orúkọ ẹ̀ ti sápá mi lórí. Ṣé bó ṣe ká ṣe nìyẹn? Ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín, ẹ má ṣe fídíò mọ́. It is enough. This is time to get out. Get yourself prepared. Ṣe báwọn Fúlàní mi ibi tá ń gbé, mo sọ fún yín, ẹ lọ ra spray machine tá fi ń spray kòkó tá ń dàgà. Ẹ lọ ra, kẹ ra petrol sínú ẹ, kẹ load ẹ, kẹ gbogbo yín, ó jẹ́ like 100 people, 200 people, kẹ máa ṣe lọ síbi táwọn Fúlàní yẹn wà lóru. Nígbà tá a bá sọ, ẹ spray ẹ gbogbo àdúgbò yẹn, kẹ sọná sí kí gbogbo wọn jó dànù. Kẹ ṣe máa pa wọ́n tán nìyẹn o. Ọ̀rọ̀ à ń fi ọ̀rọ̀ sábẹ́ à ń sọ, èmi ò fẹ́ mi láìpẹ́ ọ̀nà life. Kí ló ń jẹ́ ọ̀nà life? What is that? Coward dies many times before their death. Why don't you be courageous once in a while? Wọ́n ti pa, they are pa ẹ́. Kí ló jẹ́ pa ẹ́? Ṣé pa ẹ́ wà ní sí dictionary? They have killed this. Gbogbo àwọn tó ń pa ní Benue, tó ń pa ní Ondo State, tó ń pa ní Ọ̀yọ́ State, tó ń pa ní Enugu State yẹn, ṣé àwọn International community orí ìwálẹ̀ ra ń fọ̀rọ̀ sí abẹ́ aṣọ. Ẹ jọ̀ọ́, ẹ má máa lo àwọn ambiguous languages, àwọn languages lálẹ́ tí ò ní meaning. Ó tó pé you don't want to expose the humongous crime that these people are committing. They are killing people left, right and center. They are setting villages ablaze. These Fulani cannibals, wọn ò yẹ lẹ́ni tó yẹ kó máa gbé láàrin ènìyàn because they are not human. They are worse than demons. Wọ́n kàn fi àwọ̀ ènìyàn bora ni, wọ́n ń ṣe ènìyàn. Fúlàní ò ń ṣe ènìyàn. Àwọn díẹ̀ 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 tó gbọ́nú wọn, torí pé wọ́n ti mix mọ́ civilization, làwọn yẹn fi rọ́ ọ̀kan. Wọn ò dẹ̀ mí ìròpọ́n tó 1% wọn, àwọn tó rọ̀ ọ̀kan bẹ̀. Àwọn tó kù ṣe ló yẹ ká they are supposed to be annihilated totally. There's nothing bad if you eliminate them out of your vicinity. Ẹ lé wọn dànù, ẹ má lé wọn, ẹ pa wọ́n. Tẹ́ bá ti rí bọ́ọ̀sì wọn, tẹ́ rí tírélà wọn, ẹ ju bọ́ǹbù, ẹ petrol bomb sínú ẹ̀, kẹ́ ṣáná sí, kí gbogbo wọn kú síbẹ̀, kí mọ́tò jóná síbẹ̀. Ẹ má pariwo. Tẹ́ bá dẹ̀ ṣe tán, ẹ má ya fídíò àti ṣe ẹ kankan àṣẹ wà níbi ẹ nídìí ẹ. Fúlàní ò kì í ya fídíò tá bá ṣiṣẹ́ ibi wọn tán. Ẹ dìde níletò síletò, ìlú sí ìlú, city sí city. Ẹ má pa strategies. Ẹ̀yin ọba ìlú yẹn, ẹ má dúró de gbogbo ọba ẹgbẹ́ yín, wọn ò ní dá yín lóhùn. Do it on your own alone, your country, your town alone, your village alone. Don't depend on other ọba. Mo bẹ̀ yín ni ìyẹn bẹ́ẹ̀. Now, baba the Satan of Sokoto, ó lè jáde wá ń sọ̀rọ̀. Ẹ rí i pé kò sọpọlọ lórí àwọn arábí. Ó ní social media àwọn ní terrorist. Ẹgbẹ́ bá ń bèèrè lọ́wọ́ Sultan of Sokoto, ṣé social media ló lọ ń pààyàn ní Benue? Ṣé social media ló ń gbé ìbọn ló ń lọ sí Plateau? Ṣé social media tó wá ló wá sí Ọ̀wọ̀ some 2 years ago ní church, tí wọ́n wá wọ church tán dẹ̀ pa almost 100 people, tán gbébọn wá bẹ̀? Ṣé social media nìyẹn? Ẹ jọ̀ọ́, ṣé social media ló wá sí Ondo State tán lọ sí villages tán pààyàn? Ṣé social media ló ń kó màálù wá sóko olóko tí wọ́n á dẹ̀ jẹ oko run? Ẹ dá mi lóhùn, bàbá Sultan of Sokoto. Ṣé Sultan ló ń jẹ́ ní àbí Satan? I don't even know the difference. Ìtumọ̀ Sultan is Satan tẹ́ bá translate ẹ̀. Sultan, Satan, kí ni ìyàtọ̀ ẹ̀? Ìyá á máa pàṣẹ. Fúlàní ni máa níyò ó lè wọ́n iṣẹ́ tí wọn ò dùn kó jáde o. Iṣẹ́ Fúlàní yẹn ó wọ́dà. Bíbélì ní a thief does not come but to steal, to kill and to destroy. Iṣẹ́ Fúlàní yẹn, they have come to steal. Kí náà steal? Wọ́n á jí ilé yín, wọ́n á jí ilẹ̀ yín, wọ́n á pa yín run. They kill and they want to destroy the whole village so that they can take over. Nígbà tí Bible sọ yẹn, ẹ ti mọ̀ pé Fúlàní ló ń bá wí. Wọn ò níṣẹ́ kankan. Ẹ lè rí bí tí Fúlàní kọ́ ilé tó dáa. Irọ́ o, ilé onílé dá máa ń jogún, oko lóko, ilẹ̀ onílẹ̀. Ṣé terror, ṣé social media ló ti yẹn? Sultan of Sokoto, ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, látẹ̀ní lọ, ẹ̀yin èèyàn, èmi fúnra mi mo declare gbogbo Miyetti Allah as terrorist organization worldwide. Mo declare àwọn tó ń kó màálù káàkiri tán jẹ oko olóko, they are all terrorists. I group them together, àti Boko Haram o, àti ISWAP o, àti the other organizations o. Today, from today, they are all worldwide terrorists. Ìdí tí wọn ò fi ń gbà wọ́n nílùú mi nìyẹn. Ẹ rí i pé kò sí country tí wọ́n bá dé, wọ́n máa ń lé wọn dànù rí. I think it was early this year or late last year ni wọ́n lé gbogbo Fúlàní kó Ghana, ṣùgbọ́n president wa ò ní gut láti ṣerú ẹ̀ láyé. Kò jẹ́rìí ẹ̀, kò lè ṣe kò ní kò ọkùnrin tí ẹ ò débẹ̀ yẹn. Orí ahọ́n, orí kókó máa halẹ̀, kó máa pla, kó máa pa irọ́ tí ò ṣeé ṣe, kò lè confront Fúlàní. Bẹ́ẹ̀ náà governors wa àtàwọn ọba. So ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ dìde fúnra yín. Kò sẹ́ni tó máa jà fún yín. Àwọn ọmọ Ísírẹ́lì lẹ́yìn sí wọ́n ń jà láti gba ilẹ̀ wọn torí Hamas, wọ́n fẹ́ gba ilẹ̀ Iran. Hamas àti Iraq, they are planning to take over to destroy Israel. Israel ló gbà fún wọn.
Ẹ wo tó ń ṣẹlẹ̀ ní between Ukraine and Russia. Ṣé Ọlọ́run dìde? Tẹ bá ṣe ń dúró, ẹ lọ orí òkè, ẹ lọ sórí ẹ àwẹ̀ 100 ọjọ́ nǹkan, ẹ ń waste time yìí ni. It is you yourself. Even the Bible, the shelf, he said, fought for themselves, though God, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Ẹ mọ iye ogun tó ọmọ Israẹli jà tá fi kojú ọ̀tá, and they are always winning tọ́lọ́run bá ti tẹ̀lé ìlànà Ọlọ́run. Ṣùgbọ́n wọn ò ní lọ sí ìṣọ́òru, wọn ò ní lọ jókòó sórí òkè. Àwọn G.O ní máa fi wọ́n pawó. Kò sí G.O kankan nígbà àwọn Ísírẹ́lì o, kò sí o. Àwọn eléyìí kápẹ́rẹ́ àwọn G.O yìí gbájú original, wọ́n fi jẹun, wọ́n fi pawó ni o. Ẹ dìde, ẹ má dáwọ́ yín sínú ẹ. Don't sow seed that you cannot reap. Sow your seed in Yorùbá nation. Ẹ dáwọ́ pọ̀, ká gbárùkù tí àwọn bàbá, ká dáwọ́ sínú orílẹ̀-èdè Yorùbá fún ìlọsíwájú àti ohun gbogbo mèremère tá a fẹ́ ṣe. Stop sowing seed. Seed tẹ́ ẹ̀ sow, wọ́n fi ń ra private jet, wọ́n fi ń kọ́lé fúnra wọn, ìyàwó wọn àtọmọ wà ní best schools. Ẹ̀yin lẹ́ẹ̀ sow seed tẹ́ ẹ̀ ní reap. Stop giving 10%, 20%. Kò wọ́ ẹ kò necessary. Ẹ jẹ́ ká gbowó pọ̀, ká gba ilẹ̀ Yorùbá, ká wá tún ilẹ̀ Yorùbá ṣe. Ìgbà yẹn nínú wa lè dùn. Ní sí pé Fúlàní kan bọ̀ wá kó wa lẹ́rù, kò ní sí pé Ìgbò kan yára halẹ̀ mọ́ wa pé this is no man's land. Ìyẹn ò ní síbẹ̀. Àwa la ní nǹkan wa. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ dìde, ẹ dìde, ẹ má ṣe fídíò mọ́, ẹ má ṣe fídíò mọ́. Tinubu ò ní ràn yín lọ́wọ́ o. Àtijọ́ tó ti ń pa yín, ǹjẹ́ ẹ rí ọlọ́pàá kankan kó wá? Ǹjẹ́ ẹ rí sójà? Ǹjẹ́ ẹ rí navy? Ǹjẹ́ ẹ rí air force? Wọn ò ní dìde. Ó nígbà tí wọ́n bá ṣe, tí Fúlàní bá ṣiṣẹ́ ibi wọn tán, lẹ́sẹ̀ máa máa rí wọn tán, máa sá kàbàkàbà tán, máa máa wá when the deed has been done. Ìwọ̀nba ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí ẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ kó tó pẹ́, ó tó jọ́ bí mélòó kan tí mo jáde sẹ́yìn gbẹ̀gbẹ̀, ṣùgbọ́n kíní ń ká mi lára. Ó kàn dùn mí pé mi ò lè mo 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 mi ò ní agbára tí mò ń fẹ́ tí kí n darapọ̀ pẹ̀lú Ìgbòho, ká jọ gbé kíní. We can rule these people within 3 months. Tẹ́yìn ọmọ Yorùbá tẹ́ ní agbára, tẹ́ bá dìde, ẹ wá wèrèpè wèrèpè, ẹ lọ jà, kẹ́ so, kẹ́ ṣe kó pọ̀. Ẹ̀yin lẹ́ bàbá ẹ ṣe máa lò. Ẹ lọ sí kára àwọn Fúlàní. Tẹ́ bá ti dá sí àárín wọn bí tẹ́ ti yára pátápátá, ẹ dáná sun wọn. Gbogbo ìbọn wọn yẹn, bó ṣe pẹ́ kó ní kẹ́ rí mọ́lẹ̀, kẹ́ ẹ wo ẹ̀yin lẹ́ bàbá ẹ ṣe máa ṣe wọ́n. We must stop this thing within 6 months. We can finish them between now and December. It is possible. It is just we must be ambitious. When we have the plan, we have the will. There is always a way if there is a will. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ má jẹ́ kí n sọ mi ìfẹ́ sọ. Ẹ bá mi distribute audio yìí kó lọ jìnnà so that àwọn èèyàn wa lè mọ̀ pé àsìkò tá a máa gbáradì láti dé yìí. Kò sí à ń sùn mọ́. Àwọn Fúlàní ò ń sùn, gbogbo òru náà fi ń ṣiṣẹ́ bí o. Káwa náà ṣiṣẹ́ bó jẹ́ pé ká máa fi òru ṣiṣẹ́ àwọn ọlọ́dẹ jọ, káwọn ọmọ ẹ ṣáà ṣe bá ṣe jẹ́. Let's destroy these people before they destroy us. Irú oko yín yẹn, gbogbo ẹ̀yin àgbẹ̀, ẹ lọ ra Gammalin, kẹ́ ẹ spray gbogbo oko yẹn pátápátá. Anything tó bá lè pa màlúù, ẹ spray ẹ. Every farmer in Ondo State, in South West, ẹ má dúró, ẹ lọ report fún ọlọ́pàá. Ọlọ́pàá ò ní ṣe yẹn kan. Ẹ òru àbọ̀sọ̀, kẹ́ lọ spray oko yín pátápátá, kí àwọn Fúlàní, kí àwọn màlúù máa jẹ́ ká máa kú. Kò sí tó kàn yín ìbókò yín náà wá. Ẹni Fúlàní tẹ bá dẹ̀ tó fẹ́ ṣe, ẹ spray òun náà pẹ̀lú petrol bomb, ẹ jó wọn dànù. Ẹ tó wá fẹ́ tó, because you are defending yourself. Kákú dàrú, ká dàrú, ìwẹ̀ dàrú. Ó dàbọ̀.
Stop. But
Rí pé wàhálà ó ti wà nínú Nàìjíríà. A ti gbọ́ tí bàbá wa yẹn ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ la gbọ́ lẹ́nu bàbá wa. Ọlọ́run jẹ́ kí wọ́n sọ̀rọ̀ tán. Ìwọ ọmọ Yorùbá tó ṣe ń tako ìrìn àjò yìí, yíra ńlẹ̀, gbéra ńlẹ̀. Nàìjíríà ó ti ṣe ìjàmbá fún wa tó pọ̀. Nàìjíríà ti ṣe ìjàmbá fún ìran Yorùbá, and it is important that we exit now. A máa gbọ́ méjì again from the previous one tí bàbá wa fi ránṣẹ́ sí wa. Hopefully I can get it on. Ká fi kún èyí tí a ti gbọ́ tẹ́lẹ̀. Ọmọ Yorùbá, dìde ńlẹ̀ o, àwa ń sọ tiwa. Let me see if I can get that on in just about a few minutes. Ẹ má bínú sí wa pé mo mọ̀ pé audio yẹn ti tán lẹ́ẹ̀kan. So as soon as a bá ti get méjì, àkọlé yìí ni why Nigerian not and will never work. Kò lè ever work. It doesn't matter what anybody tells you. They can tell you anything. Nigeria can and will never work. Let us allow the dissolution of Nigeria. That is the only solution. Anything short of it, we cannot do much. But àwọn tó ń takò ló pọ̀ jù. Ń takò ní gbogbo ìgbà. Ọlọ́run ṣe ìdájọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ń takò ìrìn àjò yìí. Ẹ sọ̀rọ̀ 2027. À ń sọ̀rọ̀ pé ká bọ́ nínú wàhálà. Ẹ̀ ń sọ̀rọ̀ 2027. Do you know how many people Nigeria has affected? On a daily basis, many Nigerians are affected because àwa tó kù á sọ̀rọ̀. So now that we are talking, we can't be taken for a joke anymore. So I hope you understand that very well. So we open the next one in just about a few seconds. Let's listen to this one.
Pause.
Why Nigeria as a country will never or can never work. Even not in this our generation alone, but in the generation to come. The title of this message this morning is Why Nigeria as a Country Will Not and Can Never Work for the Benefit of We the Masses. So please follow me as I progress with this message. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ojúlówó àti ògidì ọmọ Yorùbá ní orígun mẹ́rin àgbáyé. Ẹ káàárọ̀, ẹ kú àṣálẹ́, ẹ kú ọ̀sán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú òru, ibikíbi tí ẹ bá wà. Mo kí yín, àánú ìyọ́nú Ọlọ́run ọba Olódùmarè, àlàáfíà ọba tó péye yóò máa bá yín gbé. Àní gbúròó aburú sẹ́nì kankan nínú yín láé àti láéláé, ní orúkọ ti bàbá, ti ọmọ àti ti ẹ̀mí mímọ́. Àmín. Mo ju fídíò kan síta ń sìn, kò tí ì pẹ́ púpọ̀. So this is just a follow up or additional information to back up that video. Fídíò yẹn látọ̀dọ̀ Dr. Zabi ni. I think it's about 34 minutes or thereabout. But ẹ gbádùn ẹ̀ gan, ẹ dẹ̀ jẹ́ kí fídíò yẹn kó go round the world. Ṣé màá pé mi kì í polówó fídíò ẹni mi, because ojú tèmi fi wo nǹkan kọ́ lójú tẹ́lómi máa fi wò. Ṣùgbọ́n tó bá yẹ pé wọ fúnra rẹ̀ ló wò ó, ló wo fídíò tán bá jù síta tó dẹ̀ like ẹ̀, it's a different ball game. Mo like ilé, mo dẹ̀ mọ̀ pé bóyá máa like it, you fall in love with it. It was fantastic. Èmi gan tiẹ̀ tí mo ti record, mo ti store ẹ̀ pa, mo ti save ẹ̀ sí private File mi for future references tó máa máa lò lóòrèkóòrè, pàápàá jùlọ ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni yẹn sọ nípa Ìgbòho àti bá ò ṣe náání our value messiah wa. Ṣé rí, when I say Nigeria will never, I will still come back to that Ìgbòho issue, ni pé arábìnrin kan fi ìtara ìtara sọ̀rọ̀ nínú fídíò yẹn. Ó sọ̀rọ̀ gan-an pé ẹ̀ẹ̀karùn-ún àbẹ́ẹ̀ mélòó rèé nínú ọdún yìí tó ti tí láti ìgbà tí Tinubu ti débẹ̀ tó ti ń lọ sí France. Ìlú tí ẹ ò ṣe é jókòó sí, ó tún bẹ̀ ṣe. We have 774 local, so kò síbi kankan tí Tinubu lè lọ láti lọ lo ìsinmi, láti lọ reflect. Ó fẹ́ lọ máa reflect láàrin àwọn òyìnbó bí Nàìjíríà ṣe rí. Sẹ́yìn náà rí bẹ́ẹ̀ yẹn. Ṣe pé gbogbo àtàn sọ nínú fídíò yẹn, top notch ni, kò sí ìta àjọ ṣọdànù. Ìkan náà tó wà mẹ́ tó lanu gbòòsà ọmọ lẹ́nu rírùn kan Fúlàní báyìí tó láwọn làwọn ní Nàìjíríà, pé tí ẹran táwọn bá wá jẹran wọn, táwọn bá jẹ oko wa, a gbọ́dọ̀ sọ̀rọ̀, táwọn bá rape wa. All those things, those are some of the things, part of the things that will never make Nigeria to work, because when people like this speak, nobody goes after them. No security goes after them. Then ìjọba mẹ́ta ní Bauchi, is it Bauchi or Plateau? Just about few days ago, this Fulani bloodsuckers, this maniac, these human vampires, they went in the middle of the night and started to massacre human beings like them. The Fulanis are not human. They are not. They are not supposed to live among human beings. They are supposed to be exterminated totally out of the earth. Because as long as you stay with these people, you will never know peace. And they propagate, they said their religion is a religion of peace. It's a lie. It is a religion of wars and agonies and terror. That's why Nigeria will never work. Let me tell you more about this. You see, before the arrival of, what do you call this man? Sultan of Sokoto on this. And no, not Sultan this time.
Devil of Sokoto. Is it devil of Sokoto?
Buhari.
Buhari, another devil.
The total debt of Nigeria during the time of when Jonathan was living was around 11 trillion naira. Now, how much is it? We're in excess of 170 something trillion naira. So how do you bring it down? What kind of reform or policy reformation that will ever bring that down to about 200, where it was when Jonathan was going? Ẹni Jonathan ò máa ṣe ẹja gidigidi bolẹ̀ ìwọ President Bola Ahmed Tinubu, gbogbo yín àtàwọn religious, these businessmen who call themselves religious leaders, gbogbo yín lẹ́kẹ́nu tí Tinubu ẹ Jonathan ó fi bẹ́ẹ̀ lẹ̀ fún yín. Ṣé rí tá a wà lẹ́nu? Ṣé rice tá a rà ní 7,500 nígbà ayé Jonathan, a bag of 50 kg, tó ti wọ 120,000, ṣé reform Tinubu máa gbé padà wá sí, don't let us even bring it back to 10, ṣó lè gbé padà sí 20,000? Is it possible? So in Nigeria can never work. If you go from bad to bad, from bad, badder, baddest. It's not bad, worse, worse. No. Ṣé exchange rate tó wà below ₦200 nígbà ayé Jonathan, as of today, we are exchanging money at how much? 1,500, 16,000, ₦1,600 per to $1. Ṣé reform tí Tinubu lòun ṣe tó fẹ́ máa ní àwọn èèyàn sí mọ́, tó ń tàn wá jẹ pé láìsí àmọ́ rẹ́rìn láìpẹ́ láì jìnnà, ṣé ó máa gbé exchange rate padà sí ₦300 to $1? Is it possible? Èló là ń ra epo nígbà ayé Jonathan? It was ₦87.50 per litre. We are buying the same fuel today at what price?
Almost close to ₦1,000. Ó ti kọ́kọ́ wọ 1,001, 1,002. Wọ́n ṣe màgòmágó, wọ́n mú wálẹ̀, wọ́n mú wálẹ̀ sí 800 and something. Now ó ti go back to, ó ti tún jump up to 900 and something. Very soon á wọ 1,000, very soon á wọ one five. Ṣé reform sí Tinubu ó lè dá padà? Mo ń bèrè ni. So Nigeria, if you are expecting, any of you is expecting that by and large Nigeria will come out of it, it's a lie. Because the people are not caring about you, they don't care about you. They are only concerned about themselves. They are indifferent to your problems. They are totally indifferent. They will prove as if they are ignorant. They don't. They know what they are doing. Ẹni àmọ̀rí ìbá kú lọ̀rọ̀ yín. So Nigerians, ẹ gbàgbé ẹ̀. Nigeria will never work. The only way is to break this country into pieces. Kò dẹ̀ sẹ́ni tó máa sọ fún yín bàtàrà bá níyí dáadáa tó ní gbogbo wa, because ara ń lè mí náà gbogbo wa yìí. Kò sí náà bá ṣe ń sọ̀rọ̀ yìí. 65 years of independence, a lè sọ pé iná wọ́n rí ṣe ìjọba Nigerians. Ilé àwa jẹ tí a lọ, ilé àwa jẹ tí a lọ. They continue to pocket the money. Kẹ́kọ̀ọ́ ẹ tí wọ́n bá fẹ́ sọ pé wọn ò jalè, ẹ kó gbogbo wọn lọ sídìí Ògún, sí Ayélála, sídìí Ṣàngó àti Tinubu àti wọn kan lọ búra pé àwọn wọn ò ní billions of dollars láti kó pamọ́. Kí Ògún kó fire, kí Ṣàngó kó fire everybody. Ṣé ẹ rí nípa electoral reform tẹ́ ń sọ, why it won't work? Ibẹ̀ èèyàn ló máa ṣe electoral reform. Ṣebí National Assembly tó wà ń bẹ̀, rubber stamp National Assembly ló máa pass ẹ̀, ló máa vote ẹ̀, ló máa sign ẹ̀. Ṣebí Tinubu ló máa sign ẹ̀. Ṣebí èèyàn ló máa kẹ́ẹ̀kan change Mahmood, the present chairman of INEC, kẹ́ ẹ gbé Jupiter, kẹ́ ẹ gbé wá síbẹ̀. Ṣebí tá bá sọ pé kó ṣe ní ló máa ṣe. They will just tell you go to court. Ibẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ lẹ́dọ̀ọ́, ibẹ̀ ní nǹkan tá ń ṣe ní Rivers State. You know why it won't work? Like I said, bóyá mo ti sọ earlier, mi lè sọ, let me repeat it there. Àwọn èèyàn mẹ́ta, àwọn èèyàn jàǹkàjàǹkà mẹ́ta ló ń control Nàìjíríà, ní àkóso Nàìjíríà wà lọ́wọ́ ẹ̀. Just three. Number one is the Sultan of Sokoto, is the President General of Nigeria. Àṣẹ tó bá pa làbẹ́ gé. Nígbà tí èèyàn wà ní Sokoto tó ń pàṣẹ sí gbogbo àwọn tó wà ní South West, South East, South South pé ìjọba ẹ̀ lẹ gbọ́dọ̀ kírun, ìjọba ẹ̀ lẹ gbọ́dọ̀ parí ẹ̀, tí gbogbo wọn dẹ̀ ń ṣe yes sir mùmú. Ordinary Fúlàní àlejò ní Nàìjíríà, ó wá gba àkóso gbogbo ìlú Nàìjíríà. Tá n bá pa Fúlàní kan, wàhálà. Tí Fúlàní bá pa 1 million ènìyàn, kò sí problem. Ṣèbí Fúlàní ló lọ sí Plateau lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ mú èèyàn tá ń pa. Ǹjẹ́ gbọ́ pé wọ́n ti arrest anybody? Bọ́n ti arrest wọn, wọ́n á fi wọ́n lẹ̀ ní because Fúlàní ni wọ́n. So he is the number one. Like I said, tí Sultan bá pe Tinubu lọ́la pé if you want us to give you another second term, this is what I want you to do. Go and behead. I need the head of 5,000 Yoruba people. Tinubu á ṣe o, á ṣe láì bójú wẹ̀yìn, because power corrupts, and absolute power corrupts absolutely. So that is just it. Then the second most powerful person is the president himself, Tinubu, Bola Ahmed Tinubu is the second most powerful. He is the commander in chief of all the armed forces. So ibi tó bá darí armed forces sí ló máa lọ. Bó ní ká wọnú iná, wọn á wọ̀ ọ́. Òun ló wà in control of all the National Assembly, both arms of the National Assembly. Ohun tó bá sọ fáwọn yẹn náà máa ṣe. Bó ní kí wọ́n ṣe third term agenda fún kóun ṣe, kóun kan dẹ̀ sign, wọ́n á ṣe o. So he has pocketed them. Àwọn yẹn ò lẹ́nu ọ̀rọ̀, wọ́n kàn wá ń bẹ́ẹ̀ ni bí zombie. Zombie gan ni wọ́n ṣe bí. They are just zombie. Look at what they are doing, chasing a woman all over the place. Kò gbọ́dọ̀ wọ̀lú, kò gbọ́dọ̀ ṣe on block road. Ìyẹn tó gbọ́n jù wọ́n. Gbogbo wọn, wọ́n sùn, wọ́n kọrí síbì kan náà.
With all this, you think Nigeria can ever work? You see why I say it will never work? Kò tán síbẹ̀ o. Gbogbo 31 774 local governments, they are in the pocket of Tinubu. All the 36 states of Nigeria, they are in the pocket of Tinubu. Ìyẹn òun handle gbogbo area yẹn. Ṣe when it comes to the judiciary, Wike is in charge. He is the controller general of the judiciary, which is the top third arm of the government. From the lower court to the state court, to the federal court, to the Court of Appeal and to the Supreme Court. Ohun tí Wike bá ti fún wọn àṣẹ tó bá pa, ibi tó bá ní ká yí ìdájọ́ sí, ibẹ̀ náà máa yí sí. Wọn ò gbọ́dọ̀ gbó lẹ́nu. Ṣe pé Nàìjíríà ò lè work? Ẹnìjọ́ mẹ́ta wọn náà gbé ẹnìkan lọ sue federal government, lọ sue Tinubu pé kò sí àṣẹ, kò sí òfin tó ní kán kí sole administrator máa control ìlú, especially military. Wọ́n dẹ̀ náà assign ẹjọ́ yẹn fún one of the judges in Abuja. Mo ní ṣé ẹjọ́ yẹn is already dead on arrival, because on technical ground wọ́n á jù dànù. I tell you, kò ní, it will not see the light of day. That man cannot win it because ọ̀gá tó wà ní in charge, wọ́n ti pín mọ́ra sí. That's the third powerful man in the whole of Nigeria. Wicked Wike, Nyesom Wike. So tó bá sọ fún àwọn adájọ́ yẹn, ṣe àṣẹ̀ṣẹ̀ ṣe wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni. It is all glaring. Afọ́jú gan-an mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Even arọ, odi àti arọ wọn mọ̀. So you see, all these samples I'm giving will let you know that Nigeria can never and will never work. Whether now or the next, in another generation of, it will never. The only way Nigeria can work, I mean, the only way, something that can solve this problem is for everyone to go his or her own way. Nigeria just have to break. Tẹ́ ẹ bá break Nigeria, ẹ tanra yín jẹ ni. Ẹ kàn sí ẹ sì ń fọwọ́ ra nǹkan yẹn lórí. You are just giving this association of political criminals ní opportunity to embezzle, to take your money. Ẹ bá ń béèrè pé 171 million trillion tán ti yá, trillion naira, kí ni nǹkan pàtó tán lè náwó sí pé wọ́n fi kíní ṣe? Kí ni achievement kan tí wọ́n ṣe in the last 10 years of APC, Association of Political Criminals, tí wọ́n gbé ṣe ní Nàìjíríà, talk less of ilẹ̀ Yorùbá? Wọ́n ń pa ọmọ Yorùbá lọ́tùn, wọ́n ń pa ọmọ Yorùbá lósì, wọ́n ń bẹ́rí, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Síbẹ̀ náà kò sí anybody tó lè sọ̀rọ̀ nù wọn. Ṣùgbọ́n torí pé wọ́n pa 16, just mere 16 Fúlàní, wọn ò tí ì pa 1,000 Fúlàní o, ó sì máa dé level yẹn o. Just mere 16, gbogbo olùfẹ́ dà, gbogbo wọn gbẹnu sókè, àti àwọn religious leader tó dúró shamefully. Gbogbo ìgbà tá ń pààyàn tí wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá, tá ń pààyàn ní bẹ́ẹ̀, wọ́n sì pààyàn ní Plateau lẹ́yìn tó mẹ́ta, 52 náà, 52 yẹn gan irọ́ náà pa. They are more than that, just to cover it up. Àtijọ́ tán ti pa 52 tán ti pa gbọ́n tán pera wọn ní geo, wọn ò sọ̀rọ̀, wọn ò bọ́ síta kán pariwo síta. They never. Àti geo àti tí ò geo, gbogbo wọn dákẹ́ just because wọ́n pa 4 16. Ọmọ tó sọ̀rọ̀ ń sìn tó ní táwọn bá pa Yorùbá, táwọn bá pa Ìgbò, àgbọ́dọ̀ sọ̀rọ̀, àgbọ́dọ̀. Kò sẹ́ni tó sọ̀rọ̀ ń pa ẹ̀ o, pé àwọn lọ̀gá wa, àwọn làwọn ní ìlú, àwọn ní citizen, first citizen. Táwọn rí bá rape ìyàwó wa, tán pa àwọn èèyàn sóko, àtún gbọ́dọ̀ san compensation fáwọn ni. Wọ́n rí yẹn, wọn ò ní sọ̀rọ̀. So ẹ̀yin ọmọ Yorùbá, mò ń fi àwọn nǹkan wọ̀nyí wá kẹ́ lè mọ̀ pé kò sí ní tá a lè ṣe tí Nàìjíríà lè ṣe tẹ́ fi lè bọ́. The only way ní kó kàkó Yorùbá nation yìí ò ní issue. Ṣé tó bá yẹ pé wọ́n rí ààyè ni, tó bá yẹ pé Nàìjíríà government rí ààyè ni, ẹ wò gbà tí bàbá wa ṣe òkú yẹ ìyàwó ẹ̀, ṣe pé wọ́n attempt àti lọ pamọ́lé. Ọlọ́run tó fún bàbá yẹn ní ọgbọ́n àti òye tí ó dẹ̀ ní padà lẹ́yìn, tó dẹ̀ fún Ìgbòho ní ọgbọ́n àti òye ní àwọn fìkà bàbá yẹn, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ọlọ́run ti fi hàn, kò súnlé yẹn.
Wọ́n dẹ̀ gba orí roof wọlé. Àwọn òṣè tí wá sílé yẹn before kí bàbá tó dé. Gbà yẹn ẹ máa fi mọ̀ pé assassination attempt ni. And who sponsor it? Kò máa rókè lọ́kàn àwọn tó ṣe. Ṣe rí, back to the issue of Ìgbòho tí bọ̀bọ̀ yẹn sọ, gbogbo nǹkan tí ọ̀gbẹ́ni tó ṣe fídíò àkọ́kọ́ yẹn sọ, kò sí èyí tó tí òun ṣe òtítọ́. Ṣe rí, nígbà ayé Jésù, Jésù came for the Jews. Ó ní, "I came for my own, my own did not receive me." Ó ní, "Another person will come whom they will receive." Jésù ló fẹnu ara ẹ̀ sọ́nù Bíbélì. Bẹ́ẹ̀ náà ni Ìgbòho. Ìgbòho is the Messiah, appointed Messiah for Yorùbá nation, not for Igbo. Like Muhammad, Anabi Muhammad is for the Arabs, not for any other nation. Every nation ló ní ẹni tí Ọlọ́run yàn fún àkókò tiwọn. Ìgbòho lọ́lọ́run yàn fún ilẹ̀ Yorùbá. Ó ní wọn ò fi lè rí pa. Wọ́n ní Ìgbòho kàwé, kò dé ọmọ gáràjì. Ṣé Jésù kàwé? Ṣé Jésù lọ sí yunifásitì àbó lọ sí secondary school? Ṣé ànábì Muhammed lọ sí yunifásitì àbó lọ sí primary school? Wo ló lọ? Ọgbọ́n ènìyàn ẹ lè fi compare lójú tí ó dìgbà. Ọlọ́run ò ṣe pé Tinubu kó wá lead Yorùbá nation, ṣe bó rí? Ọlọ́run ò ṣe pé bàbá Ọbásanjọ́, because God is wise. Kò sí nǹkan tẹ́ lè ṣe sí Ìgbòho. Ẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún yóò lè mú Ìgbòho, torí ẹni tọ́lọ́run tó bá ti dé ládé, ti ṣe lógo ṣe ni. Ẹ lè rí nǹkan ṣe bàbá Akíntóyè àti Ìgbòho. Ìgbòho is a, whether you like it or not, Yorùbá nation will stand gidigba. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ mọ nǹkan tẹ́ ẹ̀ ń mìíràn. Ṣé ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Tá a bá gba Yorùbá nation, ẹ́ gbogbo Fúlàní pátá ní Nàìjíríà, Yorùbá, wọ́n lọ ni o, lótorí òfin wa nìyẹn. They have to pack and get out. Nàìjíríà ò lè lé wọn because they are part and parcel of Nigeria. So Nàìjíríà ò lè lé àwọn Fúlàní, àwa la lè ṣe. Tá a bá fẹ́ dì pẹ̀lú àwọn Ìgbò, ìgbà tá a bá gba ilẹ̀ Yorùbá, ṣé gbogbo ilẹ̀ tán náà ti gbà yẹn, à á confiscate ẹ̀ tó yẹ, à á gbà padà lórí àṣẹ ni, because we are now a country. We are a sovereign country and we have our rules, we have our constitution. Ẹni tó bá fa ara rẹ̀ àṣẹ wa go through the normal and normal process. We will revoke every land ẹ bá rà for the next last 10,000 years, tá a bá lè gba ìjọba tá a bẹ̀rẹ̀ tiwa. The same thing Igbo will do in their land. Tá a bá gba Biafra, gbogbo àwọn rubbish táwọn Fúlàní ṣe yẹn, wọ́n pòórá nìyẹn. Ọ̀rọ̀ pé àṣẹ̀ṣẹ̀ mẹ́nìkan lọ police station ò sí ńbẹ̀. It's just a matter of one week ultimatum or at most one month. Ẹ̀kọ́ ẹrù yín. Ẹ̀ tí ò bá dẹ̀ lọ, tó bá tójú ẹ̀ bá rí lẹ́yìn ìgbà yẹn. So ẹ̀yin ọmọ Yorùbá, the benefit of what we are looking for is far, far greater than whatever you think Nigeria can provide for you. Never. It will never. Just a moment, just a moment.
Sound visualization. Swipe left or right with two fingers to play. Button disabled. Pause recording button. Pause recording button.
So kí ni mò ń sọ lọ ni pé ẹ má bínú, mo ní some láti ṣe one or two things síbẹ̀ ni. So ṣé ẹ̀yin ọmọ Yorùbá, ọlọ́gbọ́n ni yín náà, olóye ni yín, ẹ̀yin ẹ̀rọ that we are called a nation. We have our own currency, we have our diplomatic mission all over the place. Ẹ lọ wo Nigerian diplomatic missions outside the country, àwọn olókùn bẹ̀, Fúlàní, Fúlàní. Àwọn Chinese àwa máa pàṣẹ nílùú wa ní Nàìjíríà, wọ́n á gba ọmọ Nàìjíríà síṣẹ́, wọ́n á tún máa rule wọn bíbí. Kò lè ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Gbogbo àwọn tó máa ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá, Yorùbá ni wọ́n. Our president or our prime minister will forever be Yorùbá.
Not a mixture of ìyá ẹ̀ Fúlàní ni, bàbá ẹ̀ ní Yorùbá. No. It's a full-blooded Yoruba people that will rule Yoruba land. This is some things that you don't understand. We have our currency, we have our own passport, we have our own flag, we have our institutions, we work. Not like this, táwọn kan pocket institution Nigeria sápò ara wọn. Not. The judiciary will be fully independent. Ah, ní kòkó kòkó sí judiciary. The National Assembly of Yoruba Nation will be impeccable, people of impeccable character, people of dignity. Because we will elect based on track record. Kò sẹ́ni tó máa kówó jẹ billions of dollars nílẹ̀ Yorùbá, ní Yorùbá nation, nothing. But you be highly remunerated. Gbogbo àwọn tó bá ń ṣiṣẹ́, wọ́n á ṣiṣẹ́, wọ́n á tẹ̀ gba owó tó tó ojúlówó owó. Débi pé wọ́n á lè kò tẹ̀ sọ́mọ tí ò ní lọ sí school. All our children will be in school, free compulsory education. Our health institution, oh God, it will be comparable to the best in the world. Àwọn àgbààgbà from so so age, free medical care, free transportation. We have one of the best transport system, rail system, underground system. Everything will be in Yorùbá because Ọlọ́run ti fún wa ní resources. Ìyẹn làwọn Fúlàní fẹ́ jókòó lé. Èyí sì ń gbà fún wọn. Àwọn olórí bobo kankan jó wọ́n kóra wọn jọ, wọ́n ní ṣàríà làwọn ń fẹ́. Ah! Ojú mà gbà mí tì fún yín o. Àtijọ́ tá ti ń ṣe ṣàríà ní north, 12 states in the north practice ṣàríà. Kí ni àǹfààní? Kí ni progress? Kí ni developmental progress tí wọ́n ti gbé ṣe pẹ̀lú ṣàríà? Nothing. Retrogression ni. Ṣé ẹ ráwọn tó ń pariwo ṣàríà, wọ́n ń ṣọmọ Yorùbá, wọ́n kàn ń sọ Yorùbá ni. Bàbá wọn Fúlàní ni. Ìyá wọn lè jẹ́, ó lè jẹ́ Yorùbá. Bóyá wọ́n force ìyá wọn, rape ẹ̀, ni àwọn òbí wa lọ kọ́, wọ́n kọ́ ọmọ woman yẹn sí àwọn Fúlàní yẹn. Kò sí original ọmọ Yorùbá tó jẹ́ bàbá àti ìyá ẹ̀ máa jẹ́ tó máa sọ pé òun fẹ́ dúró lẹ́yìn ṣàríà. Kò possible. So we must throw all these things away when we get our nation. Fulani, I mean, house, Islam will be practiced in the dignified way tá a ti ń ṣe tẹ́lẹ̀. Àwọn Islam, àwọn Muslim Yorùbá, wọn ń pààyàn, wọn kì í mú ẹ̀jẹ̀. Àwọn Fúlàní ló ń pààyàn, àwọn ló ń mú ẹ̀jẹ̀. Àwọn ni wọn ò care about anybody. Islam ti Fúlàní ó yàtọ̀ sí the normal Islam táwọn Yorùbá ń practice from time immemorial. We are going back there. Christianity we practice in a very free atmospheric condition. Nobody will harass, nobody will torment, nobody will torture anybody. The same Ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe means ìṣe, àṣà àti ìṣe. That is the meaning of Ìṣẹ̀ṣe. Our culture and tradition, they will be given the right place in the society. And you guys are listening. So Yoruba nation is the best solution. Ẹ gbàgbé Nigeria. Nigeria has nothing to offer you. Ọ̀pọ̀lọpọ̀ lórí mọ́tò sí tí ò lè gbé jáde mọ́. Ẹ wo gbogbo Èkó, ẹ wo Agége, ẹ wo bí Fúlàní ṣe tó wá ṣe flood everywhere and nobody can speak. The government of Sanwó-Olu has no mouth to say anything. Tinubu cannot say anything because wọn ò ní agbára àti ṣe. Sultan of Sokoto ní alágbára, àwọn lórí gbogbo wọn. But tá a bá gba Yorùbá nation, nothing of such will happen. Gbogbo wọn ń lọ nìyẹn. Èyí tó kọ́lé, tó bá fẹ́ wá padà, á padà lọ sílé, á ṣẹ̀ṣẹ̀ wá wọlé, á wá as a visitor, á sign ní immigration wa. Gbogbo òfin wa tẹ̀lé. Tí ò bá tẹ̀lé, wọ́n padà síbi tán ti ń bọ̀ nìyẹn. Kò sáàyè fún wọn ká máa da màálù nígboro. Ayé ò ní yọ kò láíláí. Ẹ̀yin ọba tẹ́ bá ní màálù tẹ́ ń kó Fúlàní, ẹ lọ múra sílẹ̀ because ẹ̀ náà ní fún yín láyè. I'm speaking on behalf of Professor Banji Akintoye and Igboho Oòṣà and the YSDM. This is our country. This is going to be the kind of country we are looking for. It will be 24 hours non-stop electricity. Security will be at a top notch. O lè rìn lóru ní time tó wù ẹ́.
Kò ní sí nǹkan tó ń jẹ́ cultism. Gbogbo yẹn la máa banish. It is because kò síṣẹ́ fáwọn ọmọ wa. That's why they are doing cultism. When we have floods of work, floodgate of iṣẹ́, artisan o, education wa gbogbo. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ẹ̀yin ọmọ Yorùbá. Tá bá ti pè wá fún rally, rally máa tó bẹ̀rẹ̀, super mega rally. Ẹ troop out in your millions all over the place. Let us bombard the whole Southwest, ká lè fi hàn àwọn èèyàn pé a ti ṣe tá àti lọ. We want to go. We are tired. People cannot eat one meal, not three square. People are talking about three square meal. Ìjọ ò lèmi ti jẹ, mo ti jẹ three gbẹ̀yìn. Ọdún wo nìyẹn? Ẹ̀kọ̀ọ̀kan tí n bá rí, màá rí jẹ two. Most of the time, ẹyọ kan ni, one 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 meal, not even square and not even triangle, just one meal. Anything goes. So many families are languishing in abject poverty. More than 150 million Nigerians are living below poverty level. Ṣé ìlú yẹn lè fẹ́ continue àti máa gbé? Ah, tá a bá ṣe é sìn, Ọlọ́run ṣe ní Mr. Olúwatóyìn Àjàyí, ṣé Olúwatóyìn àbí the Director General of Custom and Immigration, wọ́n ti fún wa ní green light. Ó kù sọ́wọ́ ká gbọ́ ọ̀rọ̀ yẹn, ká gbé yẹ̀wò ohun tó ń sọ yẹn. Wọ́n ní ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ, wọ́n dẹ̀ ìwọ̀nba ọ̀rọ̀ là á sọ fọmọlúwàbí. Tó ẹ̀ bá mo rọ̀ yín ni, ẹ̀yin ojúlówó àti ògidì mo bá sọ̀rọ̀, ẹ̀yin tí ò ń ṣe àbùlà, torí kò sí nǹkan tábùlà tẹ́ máa sọ létí ẹ̀ tá a gbọ́ tó yẹ sìn tí wọ́n yẹn. Wọ́n dẹ̀ ti gbàgbé pé ṣé ẹ rí ọ̀pá tá ń fi na ẹ̀yà ńlé, tí Fúlàní fi na ẹ̀yà ńlé, which is Hausa. Ṣèbí Hausa, ṣèbí Muslim ni wọ́n, ṣèbí Fúlàní Muslim làwọn náà. Ọ̀pá tán fi na Muslim Hausa for over 200 years náà ti kó wọn sábẹ́ ìgbèkùn náà máa fi na ẹ̀yìn náà. Ṣe bá rò pé mú àwọn Fúlàní wọ́n láìkẹ́ ẹ̀yin Muslim Yorùbá, irọ́ ni, wọ́n á gbá yín sẹ́yìn ni. Torí náà, ẹ má jà gbàgbàkúgbà. Àsìkò tiwa lélẹ̀, ká tètè gbáradì, ká ṣe rally yẹn. Rally yẹn ló máa lead wa to freedom at last this year. By the special grace of the Almighty God, freedom will come our way. We will have our sovereign nation. Mo bẹ̀ yín ni, mo ń fi taratara bẹ̀ yín, ẹ bá wa send fídíò yẹn, fídíò Dr. Siabi yẹn àti ọ̀rọ̀ tó mò ń sọ tó tẹ̀lé, ẹ send ẹ̀ sí gbogbo àgbáyé. Tó bá ṣe é ṣe, ẹ send ẹ̀ sí United Nations, kán lè mọ̀ pé ìjọba Nàìjíríà, ìjọba tí ò ready àti ṣe anything fáwọn mẹ̀kúnnù ni. Tara wọn nìkan ni wọ́n mọ̀. Àwọn association of political criminals. 10 years, ẹ wo bí wọ́n gbé wa dé. Táwọn máa pé 20 years nǹkan, àá ti máa súnmọ́ hell. Already we are in hell in Nigeria. Àbẹ́ ẹ̀ mọ̀ pé the capital of hell is Nigeria. Ẹ ṣé jàre, ẹ̀yin èèyàn mi. Wọ́n ní ìwọ̀nba ọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí. Tó bá kù tí bá tún fẹ́ sọ later, máa tún wá báyìí. Ṣẹ́ gbọ́? Ẹ ṣé o. Ọjọ́ òní á gbé yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ church, àdúrà yín á gbà. Ṣùgbọ́n ẹ ṣiṣẹ́. Iṣẹ́ tí ò bá sí iṣẹ́, àdúrà ò kì í gbà o. Ẹ wáṣẹ́ ṣe, ẹ má máa sùn sí church. Ẹ̀ṣọ́ yẹn ń sìn, wọ́n fi yín jẹun ni, fi yín jẹun ni. Àwọn jíò yẹn fi yín jẹun ni. Ẹ lọ máa pawó wá, àwọn á máa fi ra private jet, wọ́n máa fi kọ́ embassy, wọ́n máa kọ́ mansion rigidi rigidi, ọmọ wọn á máa gbádùn. Ẹ̀yin kẹ́ ẹ lọ máa ṣiṣẹ́ owó aláta, owó ilé wọn oníyọ̀, wọn á kó jọ. Kò tẹ̀yìn ò ní gbádùn ẹ̀. Wọ́n lẹ̀ ń sọ seed wo? Ṣé èèyàn máa ń sọ seed owó ni? Gbà tí ìṣe pé ẹ kówó sí bank tó ń yield interest, ṣé owó tẹ́ ń kó sí church máa ń yield interest ni? Ẹ ronú yín, ẹ ronú yín. That's why your prayers are not answered, because you have been made fools for too long. Èmi ti jára mi gbà. Ó dàbọ̀.
Stop.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa yẹn tí wọ́n fi ọ̀rọ̀ dá wa lẹ́kọ̀ọ́. We're grateful to have many of these our fathers. I hope you are enjoying it. I think a lot of us should know by now that Nigeria is not meant for us. So if anybody is telling you out there, especially your politicians, That Nigeria is going to work. Nigeria will never work. I guess we can play one more. I think so. Let me hear this one.
All of you are bundle of hypocrites. What did I say? All of you are bundles of hypocrites. Alágàbàgebè ní gbogbo yín. Gbogbo yín pátá màá ṣàlàyé. Ọlọ́run ò dẹ̀ ní ìfẹ́ sí ẹni tó bá ń ṣe àgàbàgebè. God does not love hypocrites. And that's why it has been very difficult for prayers in Nigeria to be answered by God. Ẹ kàn ń gbàdúrà lórí asán, èké, asán, àdúrà asán ni gbogbo yín ń gbà. Ẹ nígbàgbọ́ náà Ọlọ́run. Ẹ jẹ́ olóòótọ́. Alágàbàgebè, you are all hypocrites. I'm still talking about the incident that happened in Uromi, in Edo State of recent. Today is April 1, which is Tuesday, 2025. Kí ló ṣẹlẹ̀ tí mo fẹ́ tún dá sí lálẹ́ yìí? Èmi èèyàn bẹ́ẹ̀ wọ́n ní a kì í bẹ̀rù òkùnkùn káṣù sílé. Ó yà mí lẹ́nu pé àwọn Christian Association of Nigeria àti Pentecostal Fellowship of Nigeria, PFN, àwọn ni mò ń pè ní hypocrites, àti gbogbo ẹ̀ tẹ́ wà ní tẹ́ ẹ jẹ́ olùdarí ìjọba Nàìjíríà. Ẹ ní ẹ̀mí Ọlọ́run, ẹ kì í ṣe èèyàn rere. Ẹ bá rí òótọ́, ẹ pa òótọ́ mọ́lẹ̀, ẹ wá gbé irọ́ lékè. You are all hypocrites, sycophants. Àtẹnujẹ ló máa pa gbogbo yín ní ìyọ ẹnìkan kan sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà Christian Council of Nigeria àti gbogbo ẹ̀yin tẹ́ pera ní PFN, ẹ ń ṣe Christian. I'm not judging, I'm saying what is the reality on the ground. Gbogbo yín bọ́ta, you are calling for justice for what happened ní Edo State. And they must set up justice, they must fish out those people, they must do this and that. What a pack of hypocrites and sycophants. Ẹ ń ṣèyàn, ẹ kàn ń lọ church ni, àti gbogbo ẹ̀yin tẹ́ pera ní GO, gbájú original ní gbájú ẹ̀ original ní GO. Ibi tẹ́ bá ti máa jẹ òun lẹ mọ̀. Àwọn ọmọ yín, àwọn ọmọ ìlú yín bá máa ká máa pa wọ́n lọ́tùn lósì, ká máa ṣe kò sí dọ́kàn yín. You are all slaves of the Fulanis. Ẹ ti dẹrú Fúlàní. No wonder tẹ́ ẹ lè sọ̀rọ̀. Wọ́n ń pa ọmọ yín, wọ́n ń pa èèyàn yín. Láti jọ́ tí Fúlàní ti ń pààyàn tán, rape tán, kill, tí wọ́n ń gba ransom. Ẹ ríran gbà yẹn, ojú yín ò là láti pariwo pé, ah, they must get these people arrested. Ǹjẹ́ mo yẹ èèyàn táwọn ará bíi àwọn Fúlàní ti pa nílùú tá ń pè Nàìjíríà yìí? Ǹjẹ́ mo yẹ èrò tí Fúlàní ti pa? Ǹjẹ́ mo yẹ èèyàn tí Fúlàní ti gbẹ̀mí ẹ̀? Ẹ máa sọ̀rọ̀. Ẹ̀yin Pentecostal Fellowship, bàbá Tinubu ò mà dá sí ibi ìlànà wa tá ń pa ẹgbẹgbẹ̀rún ní Plateau, Bauchi, Benue, gbogbo ẹ̀ lẹ́ máa rí. Ẹ máa sọ̀rọ̀ àbẹ́ sọ̀rọ̀. Mo ń bèrè ni, gbogbo villages tán ti dáná sun ní Benue, tán ti lé gbogbo àwọn èèyàn lọ sí, tán ti di èrò ID camp. Ǹjẹ́ ẹ jáde, ẹ̀yin CAN? Ǹjẹ́ ẹ jáde, PFN? Ǹjẹ́ Tinubu tó jẹ́ president of Nigeria, the sole proprietor of Nigeria, ǹjẹ́ ó sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀ nǹkan kan. Wọ́n wá pa just 16 people. Of course, human beings, life is for life. Life kan kò wà sacred more than another life.
Life àwọn Fúlàní kò better ju life àwọn tí wọ́n ń rape yẹn, tí wọ́n ń pa lóko, tí wọ́n á tún wọ́n á bá àwọn ìyá wa, àwọn ìyá obìnrin wa, wọ́n bá wọn ní, wọ́n á lò wọ́n bó ṣe wù wọ́n, wọ́n á tún mú igi, wọ́n á tún fi gún ojú ara wọn. Ẹ rí yẹn, gbogbo yín wá gbẹnu sókè, wá ń pariwo. Shame on you people, shame on you people. No wonder tàdúrà ò lè gbà, àdúrà ẹ̀yin ò lè gbà láéláé, nítorí pé ẹ kì í ṣe èèyàn Ọlọ́run, ẹ jẹ́ olóòótọ́. Ibi tó bá jẹ́ kẹ́ ẹ ti sòótọ́, ẹ dákẹ́. Gbogbo ìgbà tí wọ́n ń pa Christian ní north, ẹ ríran gbà yẹn, ẹ mọ̀, ẹ sí Nàìjíríà mọ́, ẹ ti sùn. Gbogbo yín, Pastor Adébóyè, Bishop Oyedepo, gbogbo yín, Kúmúyì and so on and so forth, níbo lẹ wà? You kept mute like deaf and dumb. I'm ashamed of you guys. I'm not holding any position in Nigeria, but I know that God is the creator of every life. Nobody is given the right to take life, except maybe tó bá jẹ́ under law, ní abẹ́ òfin lẹ ti lè gbẹ̀mí ènìyàn. Ṣé òfin wà Nàìjíríà? Òfin wà ní wọ́n ń ṣe àgàbàgebè tá ń ṣe wọ̀nyí. Òfin wà lẹ́ni àwọn méjì pocket the whole of judiciary, two people. Ṣé ibi tẹ́ fẹ́ rí òfin, tẹ́ fẹ́ rí ìdájọ́ òdodo nìyẹn? Ẹ Fúlàní ń pààyàn lọ́tún lọ́sì, wọ́n ń rape, wọ́n they do anything and get away. Wọ́n wá pa 16, gbogbo wọn gbẹnu sókè ní north, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ nínú yàmà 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 yàmà. Ẹ àwọn máa ṣé tógun bá dé, ṣé kò ní kàn yín? Ẹ̀yin ò ní kú, family yín ò ní kú. Ẹ start it now and stop harassing people with your this nonsensical shout. Ẹ̀yin north, listen, north ló ń pariwo. Àwọn Fúlàní ni, àwọn Fúlàní ni the bane of the Nigerian problem. Fúlàní gan ni, kì í ṣe Middle Belt, kì í ṣe Hausa, kì í ṣe àwọn Nupe. Àwọn Fúlàní ni. Àwọn Fúlàní náà ló wà, àwọn ló form 99% of Boko Haram. Fúlàní náà ló wà ní ISWAP. Fúlàní náà la máa bá nídìí àwọn darandaran mùjẹmùjẹ. Àwọn Fúlàní ni wọ́n á dẹ̀ máa, àwọn náà ló máa shout the loudest. They are the cause of, they are the evil that is troubling Nigeria. And the president doesn't have the effrontery, he doesn't have the courage to call a spade a spade. Wọ́n ní ká lọ fish out àwọn yẹn. Tẹ́ bá fish out wọn tán, ẹ pa wọ́n, ẹ lọ pa wọ́n náà, bóyá ẹ̀yin ò ní kú. Gbogbo wa táwọn yẹn ti ń pariwo, ọba kan jáde lánàá, ó lẹ́ẹ̀mẹ́ta ló ti san ransom fún Fúlàní nílùú ní in that Edo State, three times. Ó wọ́n gbé sísá wọn. Gbogbo yín gbà yẹn, kò sẹ́ni tó sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin CAN wọn.
Good everyone.
CAN gan, inú agolo yẹn ló yẹ ká dé yín sí. You don't deserve to be working on the surface of the earth. Thank God, gbogbo wa la máa fi lé ayé sílẹ̀. Ẹ̀rú òótọ́ ẹ̀ ní sọ, ẹ̀rú òótọ́ ẹ̀ ní sọ. Gbogbo shenanigan tí Tinubu àti Wike ń ṣe, ẹ̀ẹ́rí kẹ́ẹ̀dá sí. The supreme commander of the judiciary in Nigeria, Wike, n tó bá ti sọ lábẹ́gẹ́. Bẹ́ẹ̀ gbé court, bẹ́ẹ̀ lọ sí court, anybody tó bá lóun lọ gbé ẹjọ́ lọ sí court náà, ó kàn waste time ara ẹ̀. Order from above ni. There is nobody that is more superior in Nigeria than Tinubu and Wike. Ẹ rí gbogbo òye kẹ́ ẹ sọ̀rọ̀ sí. Àtijọ́ tán ti ń pààyàn, tán ti ń kóyàn Benue, tí 300 people will be slaughtered in a night, tí Boko Haram wọn wá on their motorbike, tí military adákẹ́, wọn ò ní ṣe nǹkan kan pẹ̀. Gbàtàn bá ṣe lọ tán, máa sáré gìràgìrà bọ̀. Ẹ rí yẹn, tí àwọn tán pa ní Benue yẹn, wọn ò ń ṣèyàn ni? Or are they cockroaches? Are they not human beings? Gbogbo àwọn, just of recent, about five communities ni wọ́n ra ní na lọ ravage ní Ondo State. More than 30 people were slaughtered. Ẹ̀yin káàní ẹ̀ dìde kẹ́ ẹ sọ̀rọ̀. Pentecostal Fellowship, ẹ̀ sọ̀ kankan. Ẹ̀rù Fúlàní ń bà yín. Ojú burúkú. You are spineless people. Ẹ ní guts. What bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ sí, ẹ̀ ní kú.
Ṣé Jésù ò kú? Àbí Muhammadu ò kú? Ẹ̀jẹ̀ ilẹ̀ ń sin Ọlọ́run. Ṣé Ọlọ́run ní kẹ́ máa dá kẹ́ máa gbè sẹ́yìn ìka ni? Ṣé pé Fúlàní ti wá, Fúlàní ti gba ọkàn yín, ó ti gba, ó ti kó gìrìgìrì. Ẹ wò bá ṣe kó gìrìgìrì balẹ̀. We are going to start war. We are going to burn churches on social day. Kò sí kankan ní tó sọ̀rọ̀ ń pẹ̀. Ẹ̀dá kẹ́ ṣe bẹ́ẹ̀ pẹ́ ẹ̀gbọ́n yẹn. Just because 16 people were just killed. Kí làwọn 16 people, kí náà ń kó ìbọn ṣe nínú ọkọ̀? Kí náà ń kó ìbọn ṣe? Not Dane gun. These are AK-47. Kí náà ń kó machete ṣe? Wọ́n fẹ́ẹ́ fi pa ẹ̀ẹ́dìyẹ. Ẹ ní ríbi tẹ́ ẹ ní sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ̀yin èèyàn játijàti wọn. And you call yourself men of God. I'm not surprised because you are not men of God. You are God of men. Ntẹ máa owó tẹ máa pa. Mi mọ bí tẹ fẹ́ kó wọn lọ. Billions tẹ ti ń pa yẹn, bí tẹ fẹ́ kó lọ, mi mọ̀. Mi mọ tẹ fẹ́ fi ṣe. Wọ́n pààyàn kiri, ẹ lẹ́nu ọ̀rọ̀. Kàn dákẹ́. Àwọn ọmọ ọlọ́mọ wa ní ó tó gẹ́. Tó bá ṣe yín ní èèyàn yín náà ti pa, bá ṣe pa gbogbo yẹn yẹn. Ṣé will you be happy? Fúlàní adédé máa wọn á bẹ́ wọn ojú yín báyìí, wọ́n máa dúnbò èèyàn, wọ́n dẹ̀ máa gbébọn yẹn, wọ́n máa brandish ẹ̀ weapon AK-47. Gbogbo yín ríran, ẹ ṣe bẹ́ẹ̀ pé ẹ̀rí ẹ pretend. That's why God will never answer your prayers. You can't bribe God with your fake prayers, you fake pastors and fake Jews. Ẹ kì í ṣèyàn, ẹ láàánú, ẹ láàánú rárá rárá, ẹ láàánú. Kí ló dé? Tinubu ń ṣe gbogbo ìlú lára rẹ̀ àdá bá ṣàbùsọ ẹ tiẹ̀ kẹ́ kóra yín jọ kẹ́ lọ́ba bẹ́ẹ̀ ṣe ń ṣe nǹkan ikọ́ ló kò rí bẹ́ẹ̀. Look at prophet in the Bible. Nathan will go and meet David. Samuel will go and meet Saul. They don't fear. They know their life is not in their hand. Their life is in the hand of he that created all things. Ẹ̀mí tèmi tí mò ń sọ̀rọ̀ kò sí lọ́wọ́ mi, ọwọ́ Ọlọ́run ló wà. I don't fear any of you. You can go and do your worst. Trace my voice. Come and pick me here. Slaughter me. And that's the worst you can do. You cannot stop me from dying. You can't, because you kill me, all my sins, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ tí mi ò mọ̀ bí mo ṣe fẹ́, wọ́n bá mi gbélé yín lórí. You bear my guilt. God will put my guilt and I will go free. I will go scot free. Because ẹ̀yin ò fẹ́ òótọ́. Ẹni tó bá ti ń sòótọ́ yẹn lẹ́wọ́n máa lépa ẹ̀ kiri. Àwọn Fúlàní tó ń pààyàn, ẹ̀ lépa wọn, ẹ̀ pè wọ́n kẹ́kẹ́ kọ́ṣán wọn. Tinubu ò ní láì kò ní God láti bá wọn sọ̀rọ̀ pé èyí tẹ́ ẹ ṣe tó. You are not ṣe part of Nigeria. Are they part of Nigeria from the onset? Are they? Ah, enough is enough now. Ẹ̀yin ọmọ Ẹ̀dó, mo gbà fún yíyá ẹ̀ tán bá wà, ẹ kó fún wọn. I am on your side. Nobody should take law into their hand. Nobody. Látijọ́ tí Fúlàní ti ń take law into their hand, kí lẹ́rí sọ sí? Mo ń bèrè, kì í ṣe law náà take tó wá dédé wọlé. Nígbàdàn sì wọ́n máa ń wọlé, wọ́n á gbẹ̀yìn, wọ́n á jiyàn, wọ́n take law into their hand. Ẹ́ àwọn ọmọ ọlọ́mọdé, that is what we want, self defence. Kò dẹ̀ sí nǹkan tó ní ká má defend ara wọn. Ìgbà tí Hamas ju bọ́ǹbù sí Israel ní October 27, 2024, àbí is it 2024, 2023, káwọn yẹn wá fold hands kan nítorí pé there should not be jungle justice, àwọn ní ká má pa. Bíbélì ní ẹni tó bá fi idà pa ni, inú tí nípa idà náà làwọn fi pa. Ẹ sọ gbogbo ìlú dahoro, èèyàn ò lè lọ sí oko mọ́, ẹ̀rù á máa bàyàn. Àyè ìgbà táwa kékeré, a máa ń lọ sóko láago 8 alẹ́, a lọ bá àwọn òbí wa tí a bá ti jáde school. Nothing will harass us. Fúlàní wá sọ̀rọ̀ àwọn di ọdún ẹ̀jẹ̀ sínú ìlú. Bàbá Tinubu náà tó ń pocket ìlú káàkiri, kò lè pocket àwọn Fúlàní. Kí ló dé? Kí lẹ máa jẹ láyè tí ò ní tán? Gbogbo agbára tẹ dìmọ́wọ́ ìfárà níjù yẹn lọ. He perished. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dúró lórí òótọ́, ẹ máa perish dànù ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dúró, tẹ́ dúró lórí àgàbàgebè, tẹ́ ẹ róòótọ́ tẹ́ ẹ ní sọ, you will perish. Each of you will perish one by one.
Èmi tí mo bá yín sọ̀rọ̀, ẹ máa kú bọ̀, máa sọ tẹnu mi ká lè wípa nípa tèmi pé mo sọ ohun tọ́lọ́run ní kí n sọ. Mi ò bẹ̀rù yín o. I don't ṣé owó ni gbogbo owó yẹn máa parun lójú yín. Wíwà láyé yín lẹ máa ẹ máa rùn pa ni. Gbogbo ẹ̀yin tẹ́ dúró sórí, tẹ́ dúró sídìí èké, ẹ lọ́kọ́ sílẹ̀, tẹ́ dúró sídìí òótọ́, gbogbo nǹkan tẹ́ kó jọ yẹn, ó máa parun lójú yín. Bí ò parun, ẹ ní lè ná, ẹ ní fara rẹ náwó yẹn, ẹ ní fi ara rẹ náwó tẹ́ ń kó jọ yẹn, tẹ́ ń pa àwọn ọmọ Nàìjíríà lẹ́kún, especially àwọn ọmọ Yorùbá. Kí ló dé? Ẹ̀sẹ̀ fẹ́ jẹ màálù, ẹ̀ ń pe màálù ń bọ̀ dà. Anybody tán bá attack ní Nàìjíríà, ní any village, ẹ̀yin náà attack wọn padà. Get ready. Wọ́n kò sọ sí wọn náà fẹ́ máa lọ ọmọ jó church. Ẹ sọ yẹn, ẹ sọ̀rọ̀. Tinubu ò sọ̀rọ̀ kan nípa yẹn, kò sọ nothing. Àwọn kánò rí nǹkan kan sọ sí yẹn, wọn wá lọ ń bẹ̀ wọ́n. PFN àfi kẹ́ máa sọ, kẹ́ máa fèdè rádaràda sọ èdè tí ò ní mínì, tí ò ní lá, tí ò ní nǹkan kan, wọ́n máa fi ta àwọn èèyàn jẹ. Èdè from hell. Ẹ máa ṣe ń ṣó gbogbo ẹ bẹ́ẹ̀ ni ó ní gbogbo nǹkan tó níbẹ̀ ló máa ń lópin. Jésù ní èmi ń bọ̀ kankan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi, èmi sì màá sì san fún olúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́. Gbogbo yín lẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín, whether good or bad. Ẹ lè gbé jẹ. You can't bribe death, you cannot bribe God. Lóde ẹ̀rọ tó ẹ̀ ní sọ, bundles of hypocrites. Gbogbo alẹ́ rò pé ó dúró sẹ́yìn ìbàjẹ́ ni. Wọ́n ní ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé. Fúlàní ń ṣẹ̀ lọ́tún lósì, wọ́n ń ṣe oríṣiríṣi for many years, more than 10 years. Ẹ mọ iye àwọn tán ti bayé wọn jẹ́ ní Plateau, tán ti bayé wọn jẹ́ ní Benue, ilẹ̀ Yorùbá rè. Wọ́n ń pa ọba, wọ́n ń pa ìjòyè. Ẹ rí yẹn, ẹ lanu yín kẹ́ sọ̀rọ̀ síta kíní yóò dáa. Àwọn ọba náà dákẹ́. Àwọn ọba mùjẹ̀mùjẹ̀ Fúlàní, wọ́n á máa harass yín, wọ́n á gbàyà yín. They turn you to cowards, cowards, useless people. If you know you cannot stand up, you can't stand up for your people, why don't you just bury your head in shame or in the sand and get out of the place? Rubbish.
Tó.
Back button.
Òun la tún gbọ́ lẹ́nu bàbá wa yẹn. What a fantastic one. I think we should leave it for now like that. There's so much. I haven't catch up with him with a lot of his audio. My name is Olami Koiki. We hope to be back again with more programs, and I hope you've enjoyed the voice of Baba Francis, as we call him all the time. The man that you've listened to is partially blind, and yet is doing his own little effort to liberate the people. You are not blind. You get leg, you get eyes, you get nose. You don't do anything. This man, you can see that, during the course of the audio, because he needs to operate the phone, he cannot see. He cannot see anything, yet he's making effort. Ìwọ tó ríran, oní Yorùbá nation, shut up. Okay. Anyway, I got to go now because I have a lot of calls coming through, and this is the time for me to do my paperwork and receive calls and all that. We hope to be back again. Just more update. I've released another fund for them to go and get more walkie-talkie, and this time around, we are adding megaphone to our logistics. So you can support wa, please do not hold back. I will be giving you update as soon as I receive information after those items have been purchased. Má sọ pé owó kan kéré, even if it's the least, this is the time to support. We're talking about 191 local government la ní nílẹ̀ Yorùbá. What we have bought so far is just a peanut. If you want to help your people, this is the time to do so. This is not a time to hold back. I am on the ground. Work is going on. We cannot tell you anything because that is how it works. So if you want to help, the megaphones are 17,000. I've asked them to buy 10 to start with. They are different sizes.
There's 36,000 and there's 17,000. So mo ní kó ra ní 17,000. They're buying 10 and they also buy 10 walkie-talkie. So rather than buy 20 walkie-talkie, we've split the money. At the moment, that is the only cash left. Tí ẹ bá fi pẹ́ lè ṣe support sí, reach out so that we can continue to buy more. Tá bá ní 1,000 megaphones, tí ó pọ̀ jù kò tẹ̀ tí tó. Remember, the megaphone will be given to people that will be using it in the course of the rally. Don't doubt it. Don't doubt it. Don't doubt it. I, Olayomi Koiki, will be here when the rally will start. I cannot tell you more than that. I am fully on the ground for the rally. So, am I late? The last couple of months back, we asked for help towards a particular truck that we have. Mo ti ní kó tún lọ gbé truck yẹn jáde padà to see what needs to be done. We need that truck to be up and running. It will be useful through the rally. This is just small out of many things that people need to do. Ẹ̀yin náà, ẹ pè àwọn èèyàn yín nílé and prepare them. Má doubt ẹ o. Yorùbá mega rally ó ti dé tán. There's meetings going on on a daily basis. There's a lot of committees that have been set up. All I have just been asked to tell you is go and prepare. Ẹ lọ múra sílẹ̀. It's not a day rally. It's not a day rally. When we are coming out, that means it is the final straw to break the camel. So we need funding, not just for me, but also through the YSDM portal, that is the Yoruba self-determination. Everything I am receiving is on our own channel to support with the little that we can. My name is Olayomi Koiki. I gotta go now. Thank you so much for watching, or listening rather, because apparently you've been listening. Bye for now. Yoruba nation, no going back. God bless Yoruba land. God bless Biafra land. God bless Hausa land, Ijaw people. Fulanis are not joking. They are really right behind and they're ready to strike. Thank you so much and happy Good Friday. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Bye for now.